Àǹtí, ẹ bá mi gbé tray kan síbí yẹn, high table, àwọn ò lè máa dìde. Ẹ bá fi flat plate kan síbẹ̀ yẹn, flat da, so wọ́n á máa bẹ̀rẹ̀ sí ní yá àwọn ọmọ yẹn sí. God bless you. What's your name again?
Ọlájídé Ìtùnú, over to you.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò bá mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà mọ́ o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Akọ́dá ayé máa gbọ́ o, àṣẹ̀dá ayé máa gbọ́ o, àdániwáyé máa gbọ́ o. Ẹ̀yin ni ọ̀rọ̀ tó dá ọ̀rọ̀ tó fi ọ̀rọ̀ Elédùmarè dá afẹ́fẹ́, Ọlọ́run tó dá omi, olùdádá, olùdàdà, ọ̀kọ̀ọ̀kà gbéra níjà, akọ́dá ayé, Ọlọ́run, Ọlọ́run, àkọ́kọ́, ìbẹ̀rẹ̀, atógbójúlé, atófaratì, ató ayọ̀ kìkì etí, afúnilóhun má tó ń gbé, afúnilóúnjẹ má pebi. Mo ní bọ́kùnrin bá jẹ́ àdọ̀bálẹ̀ fún bàbá rẹ̀, mo ní bóbìnrin bá jẹ́ akúnlẹ̀ fún ìyá rẹ̀. Ẹ̀rù rẹ̀ ń bà mí Elédùmarè, Ọlọ́run tó ṣe wípé ẹkùn ọkọ̀ òkè, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun, ẹni ńlá tó ń fi bí ńlá ṣe ń gbògbé, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, òkè gbòǹgbò tí sọ̀rọ̀ gbéni, ọ̀pá bìdàsọ bìdìrẹ, atófọ̀run ṣayé, atófàpótí ṣe ìtìsẹ̀, ó dá àpáta, àpáta bí omi, omi bí èso. Àwa tí a wá jẹ́ àbígbẹ̀yìn nínú gbogbo ohun tí Ọlọ́run dá sí ayé, ó fi wá ṣe alákòóso lórí gbogbo rẹ̀. Ẹ wá wo iṣẹ́ Olúwa àbí orí iṣẹ́ Olúwa. Kábíyèsí ọba aládé ọlá, àgùntàṣọ́lù ọba aládé idẹ, ọba àjọkẹ́ ayé tí ń kẹ́ gbogbo wa papọ̀, ti ṣàníkẹ́ lọ́rùn. Ìwọ ni olóyìnbó ń pè ní omnipotent yo, omniscience yo, ọ̀gbàmùgbàmù, ọ̀gbàmùgbàmù, ọba ni ẹ o. Araba ríbitì, arìbírabata, arímáyẹ̀wò, àtóképe, àkìrìṣore, akọjú sí ní ṣe ni lóore, aládé ògo, aládé ìyè, àtógbójúlé, àtófaratì bí òkè, àtónígbà, ayọnikúrò nínú ọ̀fìn ayé, àgbàlagbà oyè, ajàmájẹ̀bi, adàgbàmádògbò, apanimáyọ̀dà, adáwọ̀ ibi dúró, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ òrùn, abẹ́tìlú kárábẹ́ àjẹrè, àìdíbàjẹ́, àìlópin, ajáde nílé mátọ̀ nílé, alèṣe lèwí, alèwí lè ṣe, atinilẹ́yìn, alágbàwí ẹ̀dá, aṣòro fọ̀rọ̀lọ̀, aṣòro fìdànù, aṣíwájú ogun, akẹ́yìn ogun, kábíyèsí o.
Kábíyèsí Ọlọ́run, ẹ bá mi pàtẹ́wọ́.